Ṣé ẹ kò gbàgbé ibi tí a bá ìtàn Ìbà Olúyọ̀lé, ìyẹn akọni ìlú Ìbàdàn tí orúkọ ẹ̀ ò lè parẹ́ láéláé ní ìtàn ìlú Ìbàdàn? Ṣé ẹ kò gbàgbé ibi tí a bá ìtàn ẹ̀ dé lọ́sẹ̀ tó kọjá? Ṣé ẹ kò gbàgbé yìí pé a ti jẹ́ kí ẹ mọ̀ wípé Ìbà Olúyọ̀lé ti bẹ̀rẹ̀ ayé ìjẹkújẹ ní ìlú Ìbàdàn? Ó ti gbé àwọn òfin burúkú kan jáde èyí tí ó ń bí àwọn ìlú Ìbàdàn nínú. Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ìkànnì tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yìí tó bá ti ń kàn yín lára. Àfi gbogbo àsìkò tẹ́ ẹ bá wà lọ́dọ̀ yín, àfi kí yín o. Òfin tí Olúyọ̀lé tó gbé jáde ni pé ní gbogbo ìlú Ìbàdàn, òun àti àwọn ẹbí òun nìkan ni làwọn lè wọ aṣọ àrán. Láyé ọjọ́ sí lásìkò tá à ń wí yìí, aṣọ tó gbajúmọ̀ jù tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí, táwọn èèyàn ńláńlá máa ń wọ̀, ò ní aṣọ àrán o. Aṣọ àrán yìí wá ní Olúyọ̀lé ṣe léèwọ̀ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ wọ̀ mọ́. Òfin yìí máa bí àwọn aráàlú Ìbàdàn nínú pé irú òfin burúkú ni Olúyọ̀lé gbé síta yìí. Ṣùgbọ́n Olúyọ̀lé kò wo ọ̀dọ̀ wọn, òfin làmáwò bẹ́ẹ̀ ló dé. Èyí tó tún wá burú ni pé Olúyọ̀lé ní oko ńlá kan, oko ilá ni, ilá ló máa ń gbìn síbẹ̀. Bí àsìkò láti ka ilá náà bá tó, Olúyọ̀lé yóò ní káwọn ẹrú ẹ̀ lọ ka ilá, wọ́n sì kó lọ sí ọjà Ibà. Tí wọ́n bá wá di ọjà Ibà, Olúyọ̀lé àwọn ọmọ ẹrú ẹ̀ yóò máa kó ilá sínú apẹ̀rẹ̀ àwọn tán bá lọ́jà, tí wọ́n yóò sì máa sọ èyí tán fẹ́ gbà. Èyí pé dandan ni o gbọ́dọ̀ ra ilá Ìbà Olúyọ̀lé. Kódà iye tó bá wù ẹ́ kọ́ ló fẹ́ rà, iye tí wọ́n bá sọ fún ẹ ní. Gbogbo ìjẹgàba yìí ló jẹ́ káwọn èèyàn máa sá lọ kúrò lọ́jà nítorí pé Olúyọ̀lé ó fẹ́ fi gbèsè pa wọ́n. Báyìí ni àwọn àgbà àjòyè ni wọ́n pè pàdé tí wọ́n sì kìlọ̀ fún Olúyọ̀lé pé kó dá àwọn òfin burúkú tó gbé jáde padà, ṣùgbọ́n tí Olúyọ̀lé ò dáhùn. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, àwọn àgbà àjòyè Ìbàdàn wọ́n máa ṣígun sí Olúyọ̀lé. Báyìí ni ogun abẹ́lé bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn, tí àwọn ọmọ ogun àwọn àjòyè Ìbàdàn tí wọ́n sì pa àwọn ọmọ ogun Olúyọ̀lé, wọ́n pa wọ́n nípakúpa. Báyìí ni Olúyọ̀lé inú mà jáwọ́, ó juwọ́ sílẹ̀ fún àwọn ará Ìbàdàn tó sì ṣèlérí fún wọn pé òun kò ní jáyé alábàtà mọ́. Ṣùgbọ́n bí ogun abẹ́lé náà ṣe parí, gbogbo àwọn àjòyè tó láyà dáadáa tí wọ́n gbéná wojú Olúyọ̀lé lásìkò ogun abẹ́lé náà ìní Olúyọ̀lé fọgbọ́n yẹjú wọn pátápátá o. Ìgbésẹ̀ Olúyọ̀lé yìí ó bí akọni ọkùnrin kan tí Olúyọ̀lé kò lè fi ṣeré nígbà náà nínú, ìyẹn Elépo. Elépo tá à ń wí yìí náà lóògùn kọjá sísọ, bẹ́ẹ̀ ni Olúyọ̀lé bẹ̀rù ẹ̀ ṣùgbọ́n kì í gbé sójú. Elépo yìí ni olórí ọmọ ogun Olúyọ̀lé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé kò sí ogun tí Olúyọ̀lé fẹ́ jà, Elépo ló máa ní kó síwájú ogun náà tó máa rán lọ. Lára ogun tí Elépo síwájú fún Ìbà Olúyọ̀lé ní ogun Bẹ̀rẹ̀kòdó, ogun ìlú Ẹdẹ àti ogun ìlú Òbú pẹ̀lú àwọn ogun ńlá míì tí Olúyọ̀lé jà, tó sì jẹ́ pé Elépo máa ń borí wálé ni. Ṣùgbọ́n nígbà tí Elépo táwọn kan kó sí nínú nílùú Ìbàdàn, Olúyọ̀lé máa padà lé kúrò ní ìlú Ìbàdàn tó sì gba gbogbo dúkìá tó fún Elépo kúrò lọ́wọ́ ẹ̀. Báyìí ní Elépo sá lọ sí Ìjẹ̀bú tó sì padà lọ sí ọ̀dọ̀ Kúrúnmí Àjàdí Ìpó ìlú Ìjàyè. Kúrúnmí inú mà sígun fún Elépo àti àbúrò ẹ̀ kan tó ń jẹ́ Àtìpó. Ìlú kan tí wọ́n ń pè ní ilé bí òkú, ìní ilẹ̀ bí òkú, ìní Kúrúnmí ní kí Elépo àti àbúrò ẹ̀ kí wọ́n lọ jẹun o. Ṣùgbọ́n ojú ogun yìí ìní wọ́n máa pa Elépo sí i. Inú Olúyọ̀lé dùn pé òun rẹ́yìn Elépo ọ̀tọ̀ òun pé ó ti kúrò láyé pátápátá, yàtọ̀ sí pé òun lè kúrò ní ìlú Ìbàdàn. Ṣùgbọ́n kò pẹ́ tí Elépo máa kú, tí ọkàn Olúyọ̀lé balẹ̀ ní ìròyìn má dé pé àwọn Ìlọrin, ìyẹn àwọn Fúlàní, wọn kó ogun dé sílẹ̀ Yorùbá o, tí wọ́n sì ránṣẹ́ sí Olúyọ̀lé pé kó kó àwọn ọmọ ogun ránṣẹ́ sí ìlú Òṣogbo láti kojú ogun náà. Ẹ gbọ́, ta ni Olúyọ̀lé máa fi síwájú ogun báyìí lẹ́yìn tí Elépo ti kú? Ìbéèrè yìí ló ń dààmú Olúyọ̀lé fún rẹ̀ nítorí pé ó ti rẹ́yìn Elépo tó máa ń ṣíwájú àwọn ogun ẹ̀, bẹ́ẹ̀ ló ń fúnra rẹ̀ kì í lọ sójú ogun mọ́. Ǹjẹ́ Olúyọ̀lé rí àwọn ọmọ ogun tó kújú òṣùwọ̀n rán lọ sójú ogun yìí? Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé májèlé làwọn tó rán ló tí Olúyọ̀lé rán lójú ogun náà fi ń wá Ìbà Olúyọ̀lé kiri? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a tún sọ apá kẹrin ìtàn Ìbà Olúyọ̀lé yìí. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, a ò ní gba lẹ́tà àbànújẹ́ o. Ó dàbọ̀.